Jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
Bọ́jọ́ bá pẹ́ títí ọjọ́ àpín o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o. Àti sáré àdópin aré, a máa ti jìyà àdópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró ká lọ dífá ọ̀run wò. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀, ẹkún akọjá òkú.
Mọ́ wa lára, ayé ò ní lè mọ́ wa lára. Ó ṣeun kí ìlú ìle tó ayé kan yìí náà láwà ó títí tíṣẹ́gun ò fi dé bá wa. A ò ní sá lọ nù sàárè, a ní sá lọ sínú omi, kódà a ní sá lọ sí sánmọ̀. Ẹnu náà là á fi sọ tá a sì fìdí jókòó. Ń padà bọ̀.
Mọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé, ẹ dìde, ẹ dìde, dìde bí ológun, ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun tẹni tó dé o.
Nírẹ̀wá lágbára Ọlọ́run ọba ẹlẹ́dàá, títí tá ò fi ṣẹ́gun, títí tí ṣẹ́gun ó fi dé, kò ní sú wa, kò ní rẹ̀ wá. Finally, ń padà bọ̀.
Kẹ dúró gbọ̀n, kẹ dúró gbọ̀n gbọ̀n gbọ̀n. Àtùpàgbé oníkànnì o, bí ẹ bá sùn ẹ gbé, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Bí a bá kú tí a bá jí, a ó mẹ́ni rè fẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà. Bí a bá ṣaláìní ká tó wá ní, a ó mọyì ìgbà bá ń fojoojúmọ́ jẹun ata. Ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà, bàbá mi òkè gàgàgà tí í ṣe légbè lẹ́yìn aṣòótọ́.
Odùduwà ó gbè yín.
Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́ ò, ẹ̀yin Èkìtì, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, ẹ̀yin Ọ̀ṣun, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o, ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lìṣàbí.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè o. Ẹ̀yin ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ẹ dúró gbọ́yìn, ẹ dúró gbọ́yìn, ẹ dúró gbọ́yìn gbọ̀yìn gbọ́yìn. Yorùbá ti dúró.
Yorùbá, ọmọ ọkọ Yorùbá ti dúró, a sì ṣetán láti rí i pé a jọ débùté ayọ̀ ni. Láìpẹ́ láì jìnnà, ọjọ́ ayọ̀ náà súnmọ́lé lágbára Ọlọ́run Ọba. Ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Nation Now. Ètò kan ló jẹ́ ní orí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Ètò kan ní tí máa ń sọ lórí ọ̀rọ̀ Yorùbá, lórí àti bọ́ lóko ẹrú ilẹ̀ Yorùbá. Ètò tí máa ń ṣojú ọmọ Yorùbá káàkiri gbogbo ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé tí ẹ ti gbà mí lálejò yìí. Mo wá ṣe ládùúrà pé ojú tẹ fi wò mí ò ní fọ́, etí tẹ sì fi gbọ́ mi, etí náà ò ní dì lágbára Olódù Ọba òkè. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọjẹ gbádùn ètò tòní. Mo máa ń sọ gbogbo ìgbà pé ọbẹ̀ tá a fẹ́ sè yìí yóò dùn lẹ́nu ọmọ ọkọ Yorùbá, yóò sì jọ́bẹ̀ tó kàn lẹ́nu ọmọ àlè Yorùbá. Ṣe mọ̀ pé Yorùbá ní òdodo ọ̀rọ̀ wọn ló máa ń korò létí ọlọ́rọ̀ ni. Ní pápápá, ẹ má jẹ́ àsọ léyà, ẹ má jẹ́ àsọ dílé pẹ́. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ follow wa lórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ẹ wo ibi tí wọ́n kọ follow sí mbẹ̀, kẹ́ tẹ̀ ẹ́. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram, á wà lórí gbàgede ìmọ̀_22. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, á wà lórí Gbàgede Ìmọ̀, Bàbá Gbàgede Ìmọ̀ TV. A wà lórí Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe fún wa níbẹ̀ náà. Ẹ bá subscribe, subscription nìkan ò tó o, àfi kẹ́ ẹ tẹ notification bell tó wà lẹ́gbẹ̀ẹ́ subscribe yìí. Bẹ́ẹ̀ bá ti tẹ̀, ẹ rí tí ó gbé ALL wá, all. Ẹ bá ti tẹ̀ yẹn náà, gbogbo ìgbà tá a bá ń ṣètò ránṣẹ́, gbogbo ẹ̀ lẹ́ẹ̀ máa rí wò kedere, torí wọ́n máa gbé àlàmì wá fún yín tá a mọ̀ sí notification. Láàárọ̀ yìí, mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ètò mi látọ̀dọ̀ àwọn tí wọ́n jẹ́ olórí tí wọ́n ti rule wa, àbáwọn tó rule lọ́wọ́lọ́wọ́, bíi governor, bíi senator, bíi House of Reps, tí wọ́n takú pé wọ́n Nàìjíríà la fẹ́ kú sí. Mo fẹ́ pè wọ́n sáwọn àkíyèsí kan ni. Àkíyèsí àkọ́kọ́ tí mo fẹ́ pè wọ́n sí ni pé ẹ jẹ́ bí wọ́n léèrè béèrè yìí: ṣé bí ilẹ̀ Yorùbá ṣe ń lọ yìí, ṣó tẹ́ wa lọ́rùn? Ṣé bí nǹkan ṣe ń lọ nílẹ̀ Yorùbá, ṣé dúdùnú wa ni? Bẹ́ẹ̀ bá ti lè dáhùn pé bẹ́ẹ̀ ni, ọ̀dà. Ẹ jọ̀ọ́, ṣé bí insecurity ṣe wà Nàìjíríà yìí, bí gbogbo ẹ̀ ṣe dojúrú bí ẹsẹ̀ télọ̀, ǹjẹ́ dúdùnú wa níbí? Ó di méjì. Ìbéèrè kẹta ni pé gbàgbèjì àwọn ọmọ Yorùbá ni wọ́n wà lẹ́yìn odi, tẹ́rù ń bà wọ́n láti wọlé. Ǹjọ́ dùn mọ́ yín bó ṣe ń lọ bẹ́ẹ̀? Ìbéèrè kẹrin rèé: àìríṣẹ́ ṣe àwọn ọmọ wa lẹ́yìn tí wọ́n ti lọ jẹ̀yà láìmọye ọdún láwọn iléèwé gíga, primary, secondary àti iléèwé gíga, lẹ́yìn tí wọ́n ṣe tán, àìríṣẹ́ ṣe wọn yìí, ó dùn mọ́ wa ná? Ẹ̀yin tẹ́ ẹ jọ lórí wa, tẹ́ ẹ wá láti ilẹ̀ Yorùbá ni mò ń darí ẹ̀ sí o. Ṣé báwọn ọmọ wa ṣe ń ṣe tán yìí, tó ń dọlọ́kadà, tó ń doní márúwá, tóbìnrin padà fi ṣe aṣẹ́wó jẹun lẹ́yìn gbogbo òwe tó kà léèwé? Ẹlòmíì ti kúkú àìmọ̀dí, olówó ti lu ẹlòmíì níbi tó ti ń ṣiṣẹ́ aṣẹ́wó. Ẹjọ́, ṣó dáa bẹ́ẹ̀ kí gbogbo ẹ̀ máa lọ bẹ́ẹ̀? Tí gbogbo ìbéèrè yín bá jẹ́ bẹ́ẹ̀ ni, á jẹ́ pé ìkà nìyín, á jẹ́ pé olórí ìkà pátápátá lẹ jẹ́. Àmọ́ tí béèrè yín bá jẹ́ pé bẹ́ẹ̀ kọ́, kò tẹ́ yín lọ́rùn, ó dà kí lẹ̀ ṣe sí, á jẹ́ pé ẹjọ́ lórí alábòsí. Bẹ́ẹ̀ bá ló tẹ́ yín lọ́rùn, ẹ̀ jẹ́ ìkà tó ga tí ò nífẹ̀ẹ́ aráàlú, tí ò nífẹ̀ẹ́ ìran ẹ̀, ìran Yorùbá. Àmọ́ bẹ́ẹ̀ bá ní kò tẹ́ yín lọ́rùn, á jókòó ayérayé Alábòsí nìyí, torí tó bá jẹ́ pé lóòótọ́ ni kò tẹ́yín lọ́rùn, inú yín ò ní dùn sí bí wọ́n ṣe ń gbìyànjú láti pa ẹni tó ń sòdodo, tó ń gbìyànjú láti rí i pé gbogbo ìyà òun dá dúró, òun dá lákẹ́. Inú yín ò ní dùn sí bọ́n ṣe tì mọ́ta yẹn. Àwa jẹ́ pálábòsí nìyí tẹ́ bá nínú yín ò dùn sí. Nílùú ìṣe ń lọ yìí, gbogbo ayé ló mọ̀ pé Nàìjíríà ò fararọ. Àwọn ìlú míì celebrate lójoojúmọ́, àdùnnú o fúngbà àkọ́kọ́, ẹ̀yin náà tàn 24 hours fúngbà àkọ́kọ́, omi ti ń yọ gerege fúngbà àkọ́kọ́, ilé ti wà fún gbogbo wa. Àwọn yẹn ń celebrate gbogbo nǹkan yìí. Ghana níná déédéé, Ghana lẹ́ẹ̀lẹ́ẹ̀bí tí wọ́n ti wá ṣe àtìkò Nàìjíríà rí. Gbogbo late 70s stroke early 80s, Ghana máa wà Nàìjíríà tí wọ́n ń ṣàtìkò. Kódà láti early 70s, ẹ̀rí wọn níléèwé wa kiri tí wọ́n ń ṣerú, tí wọ́n ń ṣe tíṣà. Àwọn shoemaker tó wá di táwùsá ń ṣe Ghana, Ghanaian ló kọ́ bẹ̀rẹ̀, tó máa kan pákó, tó máa fi hámà lu pákó yẹn kókókó. Shoemaker, tailor, èjìká ní ṣọ́ọ̀bù, àwọn Ghanaians ni wọ́n ń ṣe kiri. Ńgbà lu wọn ò ṣe é gbé, tí ìlú wọn rí bí Nàìjíríà ṣe rí nígbà náà. Owó wọn ò dáa, bówó tiwa iná ò ṣe dáa, oúnjẹ ò sí, ilé wọn gbogbo ẹ̀ ò dáa, wọn yà sá kúrò. Wọ́n dẹ̀ rí pé Nàìjíríà, ṣé Yorùbá ní tí ọmọ àlè ìlú kan ò bá tí ì dàgbà, ibi a máa tòrò. Àmọ́ tó máa lé ilé kan bá ti dàgbà, ẹ rí pé inú ilé yìí ò ní tòrò mọ́. Ṣé ká lọ́mọ àlè Nàìjíríà ti dàgbà ni? Nígbà tí gbogbo ẹ̀yin tẹ́ wá ń rúlu wa lénìí, gbogbo yín lẹ jẹ ẹ̀kọ́ ọ̀fẹ́, lẹ jẹun ọ̀fẹ́, lẹ náwó ọ̀fẹ́ lọ́wọ́ Nàìjíríà. Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ pera yín, ẹ̀yin tẹ́ jẹ́ Yorùbá yìí, tẹ́ jẹ̀jọ́ lórí wa yìí, ilé ìwé ẹ̀kọ́ ọ̀fẹ́ ní 99% yín lọ. Gbogbo ẹ̀yin tẹ́ di nǹkan kan lénìí, gbogbo ẹ̀yin tẹ́ ti wọ 50, 70, 80, tẹ́ tún sì ń jọ lórí fún wa, ilé ẹ̀kọ́ ọ̀fẹ́, ilé ìwé ẹ̀kọ́ ọ̀fẹ́, gbogbo yín lọ lọ́fẹ̀ẹ́. Ẹlòmíì tún ṣe tán primary, secondary, ó tún gba scholarship lọ́fẹ̀ẹ́, ó tún lọ òkèèrè, ó lọ ilé òkèèrè, ó lọ kàwé free. Ilẹ̀ Yorùbá ló bí ẹ̀. Kí wá lẹ̀ṣẹ̀ ilẹ̀ Yorùbá yẹn sí yín? Ẹ̀ṣẹ̀ wo gan ní ilẹ̀ Yorùbá ṣẹ̀yìn tó fi jẹ́ pé kí ilẹ̀ Yorùbá dàrú, kó dàrú, kó wó, ó nílùú tẹ́yìn lù lójoojúmọ́, kẹ́nu tí yín sá ti máa wò, kápò yín máa wò, káwọn ẹbí yín sá ti máa gbádùn? Yorùbá ìbá ṣubú, Yorùbá ìbá ṣẹrú, kò sí tó kẹ̀yìn pẹ̀lú ẹ̀. Gbogbo opportunity tẹ́yìn nígbà yìí, gbogbo ọ̀nà tẹ́ ń gbà jẹ gbàmú tó ń fi rán yín léwé lọ́fẹ̀ẹ́, tẹ́ rí gbogbo ẹ̀ lọ́fẹ̀ẹ́, ẹ tilẹ̀kùn mọ́ fáwa yìí ni. Ẹ mú ayé le fáwa tá à ń bọ̀ lẹ́yìn. Tó bá máa pòwe wá ní youth are the leaders of tomorrow. Ṣé bẹ́ẹ̀ ni? Ẹ ti bà youth, ẹ ti bà future youth jẹ́ already. Youth ò lè lọ anywhere mọ́. Educational system ó ti destroy, ẹ destroy ẹ dànù ni. Ẹ ń gbà lecturer ọba gbowó oṣù wọn ṣe ASUU ṣe ní strike. ASUU ti wà strike sí ẹ̀mọye ọjọ́ táwọn ọmọ yẹn ti wà lé course ọdún 4, ẹ̀yin ń padà sọ́dọ̀ ọdún 8 fún àwọn ọmọ yẹn ni. Bẹ́ẹ̀ ń gbà tẹ́yìn wà bẹ́ẹ̀ o. Iléèwé tún gba porter fún yín tí wọ́n ń tọ́jú aṣọ yín, tí wọ́n ń bá yín tẹ́ bẹ́ẹ̀dì níbi tí ìrọ̀rùn dé. Hostel wà rọrùn. Ọmọ mélòó ló láǹfààní sí hostel yunifásitì sí tí ìṣe pòbí tún máa lọ fowó rẹ̀ tí ilé ta ni? Ẹ̀ ń gbòjó owó tó yẹ kẹ́ ẹ fi kọ́ ẹ ti kó ná. Contractor tán bá gbé fún ẹ tí wọ́n bẹ́ẹ̀ ṣe ṣe kúmọkùmọ, á dẹ̀ wà nù bọ́jẹ́ẹ̀tì pé wọ́n gbé jáde. O lè gbé, o lè gbà á. Ẹ bẹ̀rù Ọlọ́run o. Gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní ìdálẹ̀ Yorùbá, kò sí àfi àpò lóníkálùkù já fún. Èyí tí ó wà yé mi ni pé ṣé ẹ rí ni àwọn tó ń kú ònú yín tí wọ́n ń bọ́ sí sàárè? Ẹ̀yin ò rí pé kò sí nǹkan kan tí wọ́n gbé dání ni? Àwọn ilé ńláńlá tẹ̀ ń dù tẹ̀ ń fowó wa kọ́ yìí, Mélòó làwọn tó ti kú nù yín gbé dání wọ sàárè nù ẹ̀? Àwọn tí wọ́n ra mọ́tò dẹ̀kùdẹ̀kù, mọ́tò 400 million, 500 million, 50 something million, àwọn tí wọ́n rà Rolls Royce kìíní kan tó ń rà Cadillac Escalade, gbogbo mọ́tò ńláńlá yìí, mélòó làwọn tó ti kú nù yín gbé wọ sàárè? Àmọ́ nǹkan kan máa bá wọn wọ sàárè. Ó laburú tí wọ́n gbé ayé ṣe. Ó ní ẹkún tẹ́ ẹ fi inú àwọn ọ̀dọ́ yín, ẹkún tẹ́ ẹ fi wọ́n lẹ̀ sínú ẹ̀, ó máa bá yín wọ sàárè. Gbogbo àwọn owó tẹ́ ẹ jí kó sí Amẹ́ríkà, London, ìlú òyìnbó káàkiri, wọn ò bá yín wọ sàárè o, ṣùgbọ́n ẹ̀jẹ̀jọ́ lórí wọn nù sàárè àtàlùkì àmọ́ kò máa wúlò fún yín mọ́, àmọ́ ẹ tún sì máa rojọ́ lé wọn lórí. Owó tó yẹ kẹ́ fi túlù ṣe. Nígbà tẹ́mi ìgbọ́njú nílùú Nàìjíríà, àwọn iléeṣẹ́ kan wà tí mò ń gborúkọ wọn gbà náà tí wọn ò sí mọ́ ń sìn, tán ti lọ Ghana. Nítorí wá bí mi nú ni pé Ghana lẹ́lẹ́bí ni wọ́n ń lọ. Iléeṣẹ́ táyà bíi mẹ́rin ni mo mọ̀ Nàìjíríà, torí wọ́n wà lógùn State. Iléeṣẹ́ táyà bíi mẹ́rin mo mọ̀. Kíní kan stone, bóyá Living Stone àbí kíní kan stone, mo mọ̀ Michelin, mo mọ̀ Dunlop Elite, at least mẹ́ta, bóyá Living Stone àbí something stone. Mo mọ̀ Michelin, mo mọ̀ Dunlop Elite. Mẹ́tẹ̀ẹ̀ta ìdẹ́ kúrò Nàìjíríà at the same time. Wọ́n kúrò ilẹ̀ Yorùbá dẹ̀ ni wọ́n establish sí jù. Wọ́n kúrò ń bẹ̀. Gbogbo àwọn òṣìṣẹ́ tó ríṣẹ́ ṣe, wọ́n dá àwọn lẹ́ngbà tí ò sí enemies. Generator náà fi ń live. Wọ́n dẹ̀ rí pé léyà sọ̀yọ̀ di wèrè, wọ́n ya kọjá sí Ghana tí náà wà. Ojú òde ti wà. Iléeṣẹ́ bàtà ńkọ́? Ó kéré tán, mo ṣe rántí méjì. Mo rántí Leonard, mo dẹ̀ rántí Bàtà. Kódà orúkọ Bàtà la fi sọ wọ́n ní Bàtà, ní Yorùbá fi ń pè wọ́n Bàtà. Iléeṣẹ́ Bàtà, iléeṣẹ́ wọn sì wà, ọ́fíìsì wọn sì wà tó kú dọ̀la. Aṣọ náà tà ń bẹ̀ sí. Ṣé wọ́n ti governor gan tẹ̀ ti wò, Governor Amosun, governor olóríire kan báyìí tó jẹ ní Ogun State, tó tógùn State ṣe gan. Governor yẹn, ó tún gbà tó ń ṣe ọ̀nà, owó ibẹ̀ ó tún ó fi ṣe ọ̀nà gidi ló ṣe síbẹ̀. Ó dẹ̀ tún kọ́ bí iṣẹ́ ń bẹ síbẹ̀, ó kọ́ shop, shopping mall. Bàtà kúrò lógùn State, wọ́n kúrò Nàìjíríà. Leonard kúrò lógùn State, wọ́n kúrò Nàìjíríà. Níbo náà lọ? They are now in Ghana. Àwọn tí wọ́n assemble mọ́tò, oríṣi bíi mẹ́rin sí márùn-ún lèmi kìíní ìmọ̀. Mo mọ Volkswagen number one, mo mọ Peugeot, mo mọ Nastics. TUC náà kó mọ́tò wọlé. Níbo gbogbo wọn wà? Volvo náà wà, Volvo náà wà Nàìjíríà. Volvo, Peugeot, Volkswagen. Volkswagen tí ẹ̀ dídì ní, ó dídì ní bus stop ní lẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ bá kọjá Olútí, tẹ́ bá lọ sí Ìyànà Ọba, ẹ máa gbọ́ Olútí, Ìyànà Ọba, Volkswagen ni wọ́n ń pè ní lẹ́gbẹ̀ẹ́ barrack. Wọ́n dídì ní car assemblage ń bẹ̀ káwọn náà tún produce. Where are those companies today? Wọ́n ti sá lọ níbi àjẹbánu. Ẹ̀yin tẹ́ ẹ jó lórí wa, àìmọye ọ̀dọ́ tó wà láyé sí tí ò gbọ́njú mọ́ àwọn tí mò ń dárúkọ yìí. Thanks to Innocent, Innocent nìkan ló wà lẹ̀ yíbò sí tó ń ṣe mọ́tò originally tá a lè sọ pé Nigeria can proud of. Are we not ashamed? Gbogbo àwọn iléeṣẹ́ tí mò ń sọ yìí ni wọ́n wà nílẹ̀ ilẹ̀ Yorùbá o. Tá a bá wá ń sọ beverages tí wọ́n ń fi kòkó tá à ń gbìn ní Nàìjíríà ṣe nílẹ̀ Yorùbá, torí pé Yorùbá ló ń gbìn kòkó, àwa ni the major dealer of kòkó. Bá a ṣe export ẹ̀ làwọn òyìnbó tó rọ́wọ́ bí náà ni wọ́n tún bá wa lò lóríṣiríṣi tíì ni wọ́n ń lo kòkó yìí fún. Níṣẹ́ wà dáadáa, everybody ríṣẹ́ ṣe. Ovaltine, Bournvita, Milo, Choco Milo, Kí náà pé, mo gbàgbé àwọn tí oríṣiríṣi, bóńgò tí olóru, àwọn tí oríṣiríṣi tó jẹ́ pé tí ẹ bá ń pò wọ́n, ilé kẹrin sílé karùn-ún, àmọ́ pẹ́ ń po tí kì í ṣe fake tá a mú sí. A ní resources ń bí, wọ́n lò ń bí, wọ́n fi ń produce ń bí. Iléeṣẹ́ wa pọ̀ lọ jàrá. Àgbẹ̀ ó ń tà, wọ́n encourage àgbẹ̀. Gbogbo ìgbà tí mò ń sọ yìí, nǹkan flourish ilẹ̀ Yorùbá torí pé Yorùbá dá dúró ni nígbà tá à ń sọ yìí, nítorí pé iléeṣẹ́ Yorùbá, nítorí pé Yorùbá was just like a country nígbà tá à ń sọ yìí. Àwa la ní resources wa, àwa la dẹ̀ ń dáná. Wọ́n dẹ̀ lo resources yẹn judiciously, wọ́n fi ṣe ń tọ́mọ Yorùbá fẹ́. Ọmọ Yorùbá kàwé tán with pride, kódà ìwé 6 gbà náà, mo rántí dáadáa, a máa ń gbé, a máa káwọ́ sókè báyìí, wọ́n á ló ti kàwé 6 òyìnbó. Tó bá jáde secondary school, ọ̀gá ní ẹ ṣe àmà, wọ́n á ló ti kàwé 10 òyìnbó. Làwọn náà máa gárù ṣí àwọn ọmọ primary. Nígbà mo wà primary 4 ṣí àwọn primary 6, mo máa ń lọ síbẹ̀ lọ wò wọ́n nígbà ìjọ kan lèmi náà sá máa débi. There was value for our education. Iye àtàpọ̀nlé wà for education wa. Àgàgàgà kéèyàn wá lọ university, ah, oh God, president ni. Torí pé kò tó ṣetán ní higher institution ni wọ́n ti bẹ́ẹ̀ kó employment letter sílẹ̀. Wọ́n á ti sọ terms and conditions, èlò náà fẹ́ máa san salary, kí ni terms and conditions ṣẹ́ wọn, wọ́n á ti kó lẹ̀ sí student affairs. Wọ́n ló máa lọ mú ìtòhún ẹ̀, wọ́n á ti ṣe interview kó tó graduate. Iléeṣẹ́ tó máa gbà ẹ́ ti mọ̀ pé àwọn fẹ́ gbà ẹ́. Yunifásitì tá a dẹ̀ ń sọ yìí, àfi bí ẹni pé èèyàn wà lásọ Aso Rock, torí pọ́tọ̀ ní pọ́tà tó máa bẹ́ẹ̀ fọṣọ ẹ̀, ọ̀tọ̀ lẹni máa bẹ́ẹ̀ lọ, ọ̀tọ̀ lẹni máa bẹ́ẹ̀ tẹ́ bẹ́ẹ̀ díẹ̀ tí ẹni pé kó sá ti jáde ńlé lọ kàwé ẹ̀. Ẹjọ́, báwo lọmọ ò ṣe ní mọ̀wé? Báwo ni làákàyè ò ṣe ní sí nígbà téèyàn ò ronú pé mo fẹ́ jẹun, tí ò ronú pé mo máa ti rí school fees san, tí ò ṣàṣẹ́wó kó tó rí school fees, tí ò dẹ̀ ṣe yahoo kó tó rówó léèwé san? Báwo ni rate of crime ò ṣe ní reduce nírúurú ìlú bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ ìlú tó jẹ́ pé àwọn tó yẹ kó contribute sí labour force, ẹ ti bastardize life wọn, ẹ ti useless wọn. Ipò tó yẹ kó wà, ẹ̀yin bàbá 90 tẹ́ ti tó kú tọ́tẹ́ tó ń dín èjì yín kù, ẹ sálẹ̀ ẹnì kú òǹbẹ. Ó yẹ sọ fún mi, báwo ni crime ò ṣe ní increase? Àwọn náà dọ́mọ yahoo lẹ́nu, àwọn náà dẹ̀ tó yẹ, they have the brain. Tẹ́ ẹ̀ bá fún wọn ní means láti lo brain yẹn, wọ́n á lọ síbì kan. Yorùbá lójú tó lọ tó dilẹ̀, òun náà ní rorẹ́ ń so. Àwọn tó dilẹ̀ lè ṣù yálò pàtó níṣẹ́ tó dẹ̀ ní brain, they will use it somehow into crime. It is the failure of this country, it is the failure of this race ló fà táwọn ọmọ wa fi di nǹkan dà yìí. Ọmọ mélòó lẹ lè mú jáde pé kó wá di president ìlú yìí ní youth tó wà ń tà ń sìn tó fẹ́ ṣe dáadáa? Because ẹ ti bastardize life wọn. Ní tí wọ́n fi ṣe upbringing kì í ṣe tó ṣe gbọ́ sétí, ní tó fojú rí lójoojúmọ́. Wọ́n rí corruption, wọ́n rí bẹ́ẹ̀ ṣe ń jówó kó, wọ́n rí bẹ́ẹ̀ ṣe ń ṣe. Òun náà làwọn náà ń bible sínú brain wọn. Àwọn náà ti fi sọ́kàn pé tá a bá ti débi, àfikáwà náà jówó kó, because wọ́n rá àwọn bàbá wọn tán jówó kó. Àwọn ọmọ ọlọ́mọ òríwèé ká gbádùn mọ́ sí ẹ mọ̀gbà tásù ti strike. Ìdí rèé tí Yorùbá fi láwọn fẹ́ padà sẹ́sì àárọ̀ ń gbà yẹn. Bá a ṣe wà ń gbà yẹn tí nǹkan ń dùn, Yorùbá láwọn fẹ́ padà síbẹ̀. Is there any crime in that? And that is why tèmi fi support tí mo fi fún wọn ní voice mi, because I was a witness, I enjoyed the efficacy and I was a recipient. Mo jẹ nínú ẹ̀, mo jẹ àǹfààní yẹn nígbà tí ilẹ̀ Yorùbá dá dúró. Láti primary 2 tí mo fi wọ primary 6, wọ́n máa ń ṣe oúnjẹ fún wa léwe. Oníkálukú ti ní ike Ike ọlọ́mọrí tí wọ́n ti bá ṣe sílẹ̀ ní kọ́ mo rà. Ṣáwà tí ẹ̀gbọ́n ṣáà mọ bó ṣe jẹ́. A mọ̀ pé ìlú yìí ti ń bọ̀ wá dídàkudà báyìí. Water bottle, wọ́n ti fi map Ogun State sí lára. Nídàkejì, wọ́n yàwó lọ́wọ́ sí. Cup tá a máa fi mu tíì, cup yẹn green báyìí ni mo sọ the last time. Cup yẹn thick gan. Mo sì rántí brain mi pé àṣà ń gbádùn. Mo rántí ìgbà yẹn, wọ́n á mú màálù wọ school, wọ́n á pa that màálù. Kì í ṣe màálù òṣìṣà jẹ́sìn, màálù gbà yẹn, original màálù tí ó jẹ́ pé wọ́n ń breed ẹ̀ ní l'Ógùn State. Ilẹ̀ Yorùbá náà ti ń breed ẹ̀, kì í ṣe táwọn Fúlàní ń dà kiri. Wọ́n á mú wọ school wa. Lójú mi, mo ti mo brain mi started recollecting láti joy. Wọ́n á pa àwọn tó máa ti ṣe, wọ́n á ṣe tún fún wa, wọ́n á bá wa ṣe é. I could still remember àwọn teachers wa yàtọ̀ sáwọn student. Àwọn teachers wa ní commodities tí wọ́n máa gbé lọlé. Teacher ní bàbá tèmi. Òróró, rice, epo, a kì í fowó ra gbogbo àwọn nǹkan yẹn, wọ́n máa ń gbé wálé láti school ni. Wọ́n ń pè ní commodities. Mi ìwà mọ̀ bóyá subsidize owó fún wọn ni o, bóyá ọ̀fẹ́ ni o. Mi tẹ̀ wá bí daddy wa léèrè pé tẹ́ ń gbé wálé ń gbà ẹ̀ commodities, torí mo ráwọn teachers wa tó ń pín ẹnu wọn lèmi ti kọ́kọ́ gbọ́ commodities rí. Ó depend lórí bí rank ẹ bá ṣe rí léèwé. Ẹni máa gbé agolo kan lọ, agolo 5 litres, ẹni máa gbódìndí 25 litres keg lọ. Wọ́n ti bá wọn pín rice ńkọ́. Gbogbo ń Tàdé sọ yìí, at least wọ́n á ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀mejì sẹ́ẹ̀mẹ́ta láàrin term kan. Níbo lowó yẹn ti ń wá? Ọwọ́ government ilẹ̀ Yorùbá ni, torí pé Yorùbá ní resources. We have every means of making money. Wọ́n kì í dẹ́ ṣe ti ń kówó jẹ ńgbà yẹn. Ojú ò tí là bí ti sìn, ó lè ò tí sí gbà náà bí ti sìn. Wọ́n ń pawó yẹn nílùú, wọ́n dẹ̀ ná sílùú padà ní. Ìgbésí ayé yẹn la wá ní ká padà sí. Lẹ́yìn kan ní rárá, àfi ká máa ṣerú tá à ń ṣe lọ yìí. Ẹ̀yin náà ẹ̀dá ni mo ṣe ń bi yín pé ṣó tẹ́ wa lọ́rùn bá ṣe ń lòlú yìí lọ? Tẹ́ ẹ bá ló tẹ́ wa lọ́rùn, ajẹ́ kà ní ajẹ́ alábòsí nìyí, ajẹ́ pé ìkà pátápátá nìyí, torí ẹ̀yin enjoy gbogbo ìròyìn tí mò ń ròyìn, ẹ enjoy ẹ̀. Life tẹ gbé dàgbà nìyẹn. Bíríìjì tẹ wá gùn kòkè, ẹ wá já bíríìjì yẹn lọ́nà sìn pẹ̀lú ìwà ìkánú yín, pẹ̀lú àdánìkànjẹnú yín. Ẹ jẹ́ káwọn èèyàn máa bẹ̀rù láti gbèlú tá a bí wọn sí. Fúlàní wọnú ìlú wa, wá máa pa wá lóko nù ìlú wa. Ó ìlú wa di tá a lè sùn ká dijú mọ́. Àìmọye tó ti sanwó òtọràn, owó òtọràn pé kí ló dé tó jẹ́ Yorùbá, kí ló dé tó ń gbèlú Yorùbá. Ẹni wà ní ilé tọkàn dédé wọlé ẹ̀tọ́ jí gbé tọ́ ní káwọn àwọn ẹbí ẹ̀ lọ wá 15 million. Gbèsè tí wọ́n dá sí ẹlòmíì lọ́rùn tí wọ́n jí gbé tó gba freedom, owó tí wọ́n fi gbálẹ̀ ní gbèsè ayé ìran ò lè gbà tán. Ẹni tó kọ́lé ẹ̀jẹ̀jẹ̀ tó ti ta lé wọn lórí torí kí Fúlàní lè filẹ̀ nínú ìlú bàbá ẹ̀, òkò lọ́lẹ̀ Fúlàní o. Ni mo ṣe ń bi yín pé ṣé bá a ṣe ń gbé lọ ìtumọ̀ yín lẹ̀ Yorùbá? Ṣé bá a ṣe ń bá lọ yìí, do you like it? Is it okay? Are you okay with it? Tẹ́tún wá ń kọrin hosanna kí the government of the day, torí selfish interest, torí ipò tẹ́ fẹ́ dé, torí pé ẹ fẹ́ retain ní status quo yín. Ẹ̀ ń ta ìlú yín, ẹ̀ ń ta àwọn ọmọ yín dànù. Ọlọ́run wà ń bẹ̀ tó máa dáa. Ẹbẹ́ tó ti ń gbà kó tí kiri sí 2023. Inú mi dẹ̀ dùn pé kẹlòmíì tó kú nínú yín ló ti ń jẹ ìyà ẹ̀ látàyé. Ẹni Ọlọ́run bá dẹ̀kẹ́ tó bá bàṣírí ẹnu ayé, àṣírí àtúnú sàárè àtàlùkẹ́ àmọ̀ fún. Oríṣiríṣi là ń rí nílùú. Àwọn ọmọ tí yín wà lu òyìnbó, ẹ lọ sí higher institutions wa káàkiri, ẹ lọ sáwọn higher institutions wa kiri, from College of Education, all colleges of education except private private schools. Go to government schools, from colleges of education, from polytechnic to universities. Ẹ lọ síbẹ̀, ẹ lọ sí lecture theatre wọn, ẹ wo population wo làwọn tó ń gbọ́ lecture, èèyàn mélòó ló yẹ kó máa gbọ́. Ṣé irú environment bẹ́ẹ̀, ọmọ á gbọ́ lecture bẹ́ẹ̀, á dẹ̀ lè assimilate?
Á dẹ̀ mú good grade jáde. Ẹ̀ẹ́dẹ̀ owó ńlá ńlá dẹ̀ lẹ tún máa gbà. Kí lẹ̀ fún àwọn owó yìí ṣe? Ó níye tẹ́mi fi kàwé, ó níye táwọn bàbá wa fi kàwé. Bẹ́ẹ̀ bá gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn, the difference is clear. Àwọn bàbá wa kàwé ọ̀fẹ́, àwa sanwó ka yunifásitì ni. Iye táwa tó wá kà yẹn, táwa san, tá a rò pa sanwó, kò tó acceptance fee tí wọ́n gbà lọ́wọ́ ọmọléèwé ń sìn. Ẹ̀yin tẹ́ ẹ kàwé nú AC, ẹ̀yin tó jẹ́ pé ẹni mẹ́ta, ẹni mẹ́rin nìyí nínú class, tẹ́ ẹ jókòó ní conducive and serene environment, tẹ́ ẹ gbọ́ lecture tó dùn mọ́ yín, tẹ́ ẹ ti jẹun àárọ̀, tẹ́ ẹ tún mọ̀ pé ẹ̀ ń dé báyìí, ẹ̀ ń gba dining room lọ jẹ tọ̀sán ni ní yunifásitì. Wọ́n á tún fún yín ní beverages, wọ́n ti bá yín tẹ́ bẹ́ẹ̀dì yín lẹ̀, tọkàn yín balẹ̀ láti kàwé. Kí ló dé tẹ́ ẹ̀ lè fún àwa àti ìsìn náà nírú enjoyment yẹn? And we still have the resources. Tí Yorùbá bá wá sọ pé àwọn fẹ́ padà sí irúgbèsí ayé yẹn, ṣó burú ni tẹ́ ẹ̀ tún wá ń dá wọn lọ́wọ́ kọ́? Ó yẹ ká bẹ̀rù Ọlọ́run. Ní tertiary institutions, ẹ lọ síbẹ̀, ẹ lọ confirm. Lecture theatre míì wà, kò lè gbájú èèyàn 50 lọ. Ọmọ 150, 300 ló máa gbọ́ lecture ńbẹ̀. Public schools, 50 ló yẹ kó gbà o. 50 students, wọ́n ti ṣe sí àyẹ síbẹ̀, èèyàn mẹ́ta mẹ́ta lórí seat. Nígbà tẹ́ bá máa tó ta ẹ̀, kò yẹ kó jẹ́ èèyàn 50 lọ. Ṣe é lórí seat tó yẹ kéèyàn mẹ́ta jókòó yẹn, èèyàn 20 ló máa jókòó bẹ́ẹ̀. Ṣe wá ráwọn staircase tó ń ṣe pé káwọn èèyàn bá bọ́lẹ̀, student máa jókòó ń bẹ̀ wálẹ̀? Bẹ́ẹ̀ ni àwọn lẹ̀ẹ́lẹ̀ gangan tí wọ́n wá ṣe pé kí wọ́n gbé table sí kí lecturers kódà tó fi dórí staircase stage náà máa jókòó lọ rẹpẹtẹ máa gbọ́ lecture. Look at the kind of hardship táwọn ọmọ wa wà láti gbọ́ lecture. Mo ní example school kan bí báyìí. Ilẹ̀ Yorùbá ní school yẹn wà o. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá ló wà o. Àwọn ọmọ tí wà láyà institution nílùú òyìnbó, nínú AC tí wọ́n ń gbádùn. Ẹ wo ń tọ́mọ tálíkà tẹ́yìn ìṣèjọba lé lórí, ẹ wo ń tójú wọn ń rí. Bá ń gbé school yẹn sí.
All right. This is 9:09, and this time we expect all pupils of primary school, secondary school, and other institutions should be in their school. Well, my name is Yunusa Gabriel Enemali, and my community report today is coming all the way from LGEA Ukpolojogene, is in Dekina local government, Anyigba ward. Now, I'm going to unveil something that will touch your heart wherever you are. And the reason why we're doing this, we need to bring you up to speed to understand what is happening. Now, come with me. Now, this is primary one. As I speak with you, it is combined with primary one and two because their little hut where they stay has primary two has been fallen down by a breeze. Look at it there. Now, come back. Now, you can see these are the leaders of tomorrow. Well, according to them, move closer, let them see their faces. These are supposed to be the leaders of tomorrow. In this community, there is nothing like infrastructure here. No social amenities at all. Now, it is so pathetic. Look at their board. This is their board. Now, I move with him. He comes with me. Come with me. Come with me. Now, this is supposed to be class two. But today, it's already down. Now, show me the camera. This is supposed to be class two. This class two is now combined with class one. And that is why you have a mixed class. Now, I am told that they have class 1 to 6. Now, this 1 to 6, you will be extremely shocked with what you're going to hear. They only have two teachers, and they are being paid by SUBEB. Now, tell me, how can this teacher cope? He has family. He has children. Now, the salary being paid him is on the so-called percentage salary. Now, here is primary three. This primary three is also combined with primary four. Am I correct? Okay, this is just primary three alone. You can see them. Now, tell me, what leader of tomorrow are you going to make out of these people?
As far as they're concerned, nothing like computer that they would have ever seen in their life. Now come with me. I'm going to show you. Now, as you come this way, this is the class, and this is class 4, 5. All right, this is class 4 and class 5. Now you can see the shanty where they stay and they teach them. This is in Dekina local government, in Kogi State, in Nigeria. Now, I'm coming back to tell you what even the Sustainable Development Goal says about education. Now, we need to begin to think very, very well, or else we're going to be in trouble. Now, come with me again. This is class 6. Now, I have this as class 6. Now, tell me, some of them don't even come to school. Why would they come to school? They are not encouraged. The teachers are not encouraged. The parents are not encouraged. Now, getting to this place, I had to use this Okada. It is not motorable. It is extremely so difficult. Now, ladies and gentlemen, now this is it. This is LGEA Ukpolojogene in Dekina local government, like I've said before, and this primary school has class 1 to 6. And the number of pupils right now are about 60. Majority of them don't even come to school because they need to follow their parents to the farm. And nobody encourages them. Nothing about technology that they have ever seen. No lights, no infrastructure, nothing. Now, they only have two teachers. The teachers are being paid by State Universal Basic Education Board. They call it SUBEB in Lokoja, and their salary is in percentage. This is absolutely absurd. It is uncalled for. Now, the reason why we need to do this as part of our community report, we need you to come to the aid of this community. NGO, spirited human beings, wherever you are, if you are touched, ask yourself, would you allow your children to come to this kind of a school? The answer is no. Now, let's go back to what the first six SDG points. That is the 17, the first six out of 17. Now, the first one says poverty. Tell me, what are you expecting from these people? Is it not poverty? Now, number 2 says hunger. This is hunger staring at them. Number 3, good health and well-being. In this community, there is nothing like health center here. Now, if they are sick, they need to travel on Okada from here to Anyigba, which is about 20 kilometers by over 20 kilometers on it. And the road is extremely bad. Now, tell me, there is no water here. They go, there's a stream down here. That is where they drink from. Now, number 4 point of it says quality education. Tell me, what is quality about this education here in this modern age and time? Man, there is a lot of things gone wrong with us. Whatever it is, we need to wake up, or else our future and their future will be doomed. Number 5 says gender equality. Look, as most of them here are male. Well, the female ones here are here. They're trying to also cope amongst their male counterpart. Now, the sixth one says clean water and sanitation. This is extremely worrisome. And I want to expect every one of us to wake up now, or else we will be doomed. The future of these children lies on us. Wherever you are, an NGO, you are spirited field. The last time I brought you a story from Akpelu. Today I am in Ukpolojogene in Dekina local government. It's just about 25 kilometers, I mean, minutes ride on Okada from Anyigba. Well, it's pathetic, and I need somebody to do it. This is my community report from Ukpolojogene, and something urgently needs to be done. You can see them. Does this look like people's children? It's unfortunate. Please, if you want to support this community, if you want to support these children to have a future tomorrow, please speak to me. Talk to me.
Èrò tó ń lọ sókè òkun, ẹ̀yìn dà? Ságbàsúlà ti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o. Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn, ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. First Excellent Able Travels and Tours Limited, wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. First Excellent Able Travels and Tours Limited, àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè pe 09055052472. Ẹ sì lè ti àtẹ̀ránṣẹ́ sórí +639 174 163 562. Wọ́n wà ní nọ́mbà 45 Ṣókẹ́nuwé, Òkè Ìjẹun, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. First Excellent Able Travels and Tours Limited, ìrìn àjò dìrọ̀rùn.
Ẹ káàbọ̀ padà. Iléèwé kan nìyẹn.
Kí ni wọ́n fẹ́ fi kún? Ta ló fẹ́ bá wọn kọ́? SUBEB ló sponsor teacher méjì náà tán níbẹ̀ o. That is to say, government ò bá wọn lọ́wọ́ ńbẹ̀. State Primary Education Board, State Universal Primary Education Board, SUBEB, àwọn ni wọ́n bá wọn kọ́. Ẹ wo tán ṣe lẹ̀ sílé ìwé kan nílùú kan. Mo ní kan lọ́wọ́, mi mọ̀ bí mo ṣe ṣe picture yẹn. Ẹ̀rí bí tán ti ń mu omi nínú tó jẹ́ omi náà, tíì colour tíì, ó tún brown jù lọ lómi tán mu. Àwọn ọmọ school tí wọn lẹ́yìn pé palm front ni wọ́n fi ṣe school, àwọn tó wá tó block ẹyọ kọ̀ọ̀kan ni wọ́n gbé síwájú àwọn ọmọ yẹn. Àwọn ọmọ jókòó lẹ́ẹ̀lẹ́, wọ́n gbé block síwájú wọn ni wọ́n fi ń ṣe table school. Irú àwọn ọmọ bẹ́ẹ̀ lẹ́fẹ̀ẹ́ kan kàwé. Ọmọ tó jáde nírú primary school bẹ́ẹ̀, tó tún wá lọ sí institution tó jẹ́ pé èèyàn 1 million ló wà láàrin kíláàsì, tó jẹ́ pé nú òòrùn gidi lórí intense heat, classroom tó yẹ kó gbé èèyàn 50, téèyàn 500 wà ń bẹ̀. Ẹ jọ, kí ló fẹ́ ṣẹlẹ̀? Irú ventilation wo ló fẹ́ wọnú bẹ̀? Irú environment yẹn ni student kan ti máa gbọ́ lecture. Pẹ̀lú ẹ̀ náà, torí bá a ṣe dá ọmọ Yorùbá, ọmọ Nàìjíríà tó jẹ́ pé a ní brain, àwọn èèyàn àtúnṣe mú first class jáde nínú orú condition yẹn. Wọ́n wá jáde tán, ẹ̀ bastardize time tán lọ lò. Wọ́n wá padà sí di márúwá, wọ́n padà sí di ọ̀kadà. Ẹ̀yìn á dẹ̀ máa náwó bí ẹlẹ́dà, ẹ̀ máa ṣòwò bí ẹni pé wọ́n ń tẹ̀, bí ẹni pé pépà lásán lẹ̀ ná. Governor tó kú ò láìpẹ́ yìí ní Anambra, example nìyẹn o. Ìdí tí wọn ò fi fẹ́ tó fi fẹ́ kú sí 2023 nìyẹn o. Ìdí tí wọn ò fi fẹ́ kú ò nípò ní. Ó dá mi lójú pé ọkọ tiẹ̀ tó bá di 2023, agbáko ti senator, alóhùn náà tó fẹ́ ṣe senate lẹ́yìn tó kúrò ní governor ọdún 8. He was formerly bóyá secretary to the state government or vice president, vice deputy governor nílùú yẹn ń gbà náà. Ó dẹ̀ dìbò lẹ́yìn ọdún 8 tán kọ́kọ́ ṣe. Ó dìbò, ó dá gbàkó tí governor, ó win governorship, ó di governor nílùú, ó ṣọdún 8 tán. Mo mọ̀ pàtó fẹ́ lọ senate. Ẹ wo bíyàwó ẹ̀ ṣe náwó. Ìyàwó ẹ̀ yìí ni wọ́n fún gbàtí níjọ́ tí wọ́n ṣe swearing tó handing over o. Orúkọ obìnrin yẹn jẹ́ Ebere Chukwu Obiano, ìyàwó Willie Obiano. Party kan rèé, party ló lọ, ó dẹ̀ dé party, ó dẹ̀ declare surplus pé kò ní dá fúnrọ̀. Àbáwo ni báàgì báyìí, báàgì ńlá báyìí ló fi gbé owó wá. Wọ́n ti èmi ò wá rí tìjú ọ̀hún mọ́. Mo ń bọ̀, ẹ wọ ọmọbìnrin yẹn.
Boys everywhere. Boss lady.
Ordinary paper kan lóbìnrin yẹn dàlẹ̀, owó gangan ní owó Nàìjíríà ni o. Irú wọn pọ̀ lọ bàbí bàbẹ́. Owó wa ni wọ́n, owó tó yẹ kán fi dá industry sílẹ̀, owó tó yẹ kán fi kọ́ befitting school, owó tó yẹ kán fi ṣe education facility, owó tó yẹ kán fi provide iná fún wa káti ẹ̀ máa níná kódà bá ní 24 hours, ká máa níná làjì ọjọ́ 12 hours. Owó tó yẹ kán fi fún wa ní omi ká máa rí pa. Gbogbo ilé tó wà láyé sìn pẹ́ nìkan kọ́lé o, àfi kó gbẹ́ bọ́ọ̀ tàbí kó gbẹ́ kànga. Ó làwọn èèyàn dẹ̀ rọ́ sí kùn sí. Ẹni tó máa proud of omi ẹ̀rọ láti bí ọdún 4 sẹ́yìn sìn, omi ẹ̀rọ ó lójú o. Omi ẹ̀rọ mo ló ti fẹ́ rí omi ẹ̀rọ kẹ̀? Mi lè sọ Aso Rock, mi lè sọ Àbújá o, but ní gbogbo ilẹ̀ Yorùbá yìí àsìkò omi ẹ̀rọ ṣá wẹ́, ó lè wà láwọn government houses kiri àti GRA bẹ̀tì gbọ́dọ̀ wa mẹ̀kúnnù. Omi ẹ̀rọ ìrọ̀ òkìṣẹ́ ilẹ̀ Yorùbá yìí, bọ́ọ̀lù oníkálukú rọ́síkùn tàbí kágbẹ́ kànga. There is no pipe borne water. Gbogbo ohun tí wọ́n ń pè ní infrastructural facilities kò sí. Iná ò sí, omi ò sí, kò sí, kò sí, kò sí títì tó dáa. Kí state kan dìde. Thank God, Governor Ìbíkúnlé Amósùn, wọn fún mi kọ́bọ̀ o, ọmọ Ògùn State ni mí o, ṣùgbọ́n gbà tí máa yẹn wà ní governor, ọpẹ́lọpẹ́ ẹnìkan ló jẹ́ kó bá a ṣe títì kan tá a lè sọ pé à ń rírìn lábẹ́òkúta lénìí, lógùn State lénìí. Ọpẹ́lọpẹ́ máa yẹn. Àìmọye governors láti ní. Mi ò campaign fún, mi ò tó olóṣèlú, mi tẹ mo máa against wọn kú ni, àmọ́ béèyàn bá ṣe káwí, ọpẹ́lọpẹ́ títì tọmọkùnrin yẹn ṣe là ń rírìn sìn lógùn State. Bá a bá yọwọ́ yẹn, ẹ lè tẹ, ẹ lè rìnrìn ìṣẹ́jú kan kẹ́ ẹ má tẹ brake àbí kẹ́ ẹ má tẹ clutch. Ẹ gbọ́dọ̀ stop ní pé wá speed 5 minutes léraléra. Irọ́, kì í ṣe lógùn State. Àfìgbà tí máa yẹn dé tó bá wa ṣe wọ́n bá tó ṣe. Báwo ló ṣe máa wá rí tá a bá wá ní state tiwa, tá a ní country tiwa, tá a padà sẹ́ sí àárọ̀ ńgbà tí mò ń ròyìn yẹn, tí Yorùbá dá dúró, tá à ń dáná wo wa bá a ṣe dáná níjọ́ kìíní lánàá? Tá a bá ṣe bí ọdún 6, ẹ rí bílẹ̀ Yorùbá ṣe máa rí. Bọ́mọ Yorùbá kan bá tún máa ṣẹrú mọ́. Ẹ lọ Saudi, ẹ lọ Dubai, ẹ lọ Amẹ́ríkà, ẹ lọ London, ẹ lọ gbogbo ẹ̀. Àwọn ọmọ Yorùbá la pọ̀ jù nínú àwọn tí à ń bá wọn gbèlú wọn lárugẹ. Àwọn tó kúkú kàwé nù wá kà dójú àmì. Ní gbogbo Nàìjíríà yìí, ọmọ Yorùbá ló kàwé jù. Ó dá mi lójú pé the best doctor, the best kinní kan lamẹ́ríkà, the best kinní kan ní Europe, the best kinní kan ní UK, ọmọ Yorùbá ni. Nígbà tí ò dẹ̀ sí conducive environment fún wọn láti operate, they will get out of this country. Àwọn tó ti wà rípò yẹn dé nílùú òyìnbó tí wọ́n ń ṣiṣẹ́ street kiri, àìmọye o. Wọ́n ní ó sì better káwọn ṣáà tiẹ̀ máa rí ìkọ̀kan fi sẹ́nu, káwọn ṣáà kúrò nílùú wàhálà yìí. Ẹ lọ sáwọn embassies káàkiri ní Nàìjíríà, kẹwò báwọn èèyàn ṣe fẹ́ sá kúrò nílùú yìí. Ẹ wo bíyàwó governor kan ṣe ń ṣe owó.
Ta ló fẹ́ mú wọn? Who wants to query them? Àwọn náà wà nípò, and that is the more reason why tó fi ready láti pa ẹni tó bá fẹ́ dá wọn dúró pé káwọn má dìbò. Ṣùgbọ́n it's high time kí Yorùbá ká yára wa ní brain. Ah, Yorùbá máa ní ọlọ́mà kẹwàá lẹ̀ Yorùbá o. Weather wa ni the best, topography wa ni the best, ilẹ̀ wa dá lọ́ra, weather wa jẹ́ the best. Ooru òmújù, ọyẹ́ òmújù, òtútù mú lásìkò tí ò dẹ̀ mú lámújù. Àwọn èèyàn wá wà nínú òtútù ńlú òyìnbó lọ́sàn-án lóru tí snow ń jábọ́, tí wọ́n ń ṣiṣẹ́ takuntakun láti make owó. Lèmi ṣe máa ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ bá tá a bá gbéyàn kan wá, tẹ́ ẹ ń bá wa dá sí yẹn. Ó máa ń yà mí lẹ́nu ni pé ah ah, pẹ̀lú tójú yín rí láti tu $1 jọ, yet ẹ̀ tún múnú owó yẹn tún fún wa pé ẹ bá ń fún ẹni yìí báyìí. Ni mo ṣe máa ń dúpẹ́ gidi, máa appreciate yín gan. Ẹlòmíì á tún máa sọ fún ẹ pé, "Bàbá Gbàgede, má bínú, owó yẹn kéré o." Kódà kẹ́ mú 2,000 jáde, ₦2,000, mo mọ̀ pé ntójú yín ti rí kẹ́ tó rí 2,000 yẹn kì í ṣe nǹkan kékeré. Ṣé tó bá jẹ́lu bàbá wa là wà tí gbogbo nǹkan rọrùn, ṣáà ní máa make owó yẹn nírọ̀wọ́ rọ̀sẹ̀ ni? Weather tí wọn ò bí wa mọ́, tó ní kálukú ń ṣèfaradà fún. Mo rọ́mọkùnrin kan, ó ní, "Ẹ wò mí o, mo ṣẹ̀ jáde lọ́fíìsì báyìí ní o, snow ti bo gbogbo mọ́tò ẹ̀ dàrú, gbogbo mọ́tò yẹn snow ti bò mọ́lẹ̀." Wọ́n wá ń fi pákó kan, wọ́n fi kó snow yẹn kúrò nínú mọ́tò, níwájú mọ́tò, ó ti bò mọ́tò yẹn mọ́lẹ̀. And if we enter such car, á tún drive nínú irú mọ́tò yẹn lọlé. Ẹlòmíì àwọṣọ mẹ́rin, aṣọ mẹ́jọ papọ̀. Tó bá jẹ́ ìlú wa tí weather wa dáa ni, ṣáwọn èèyàn máa rírú ẹ̀? Ó láwọn èèyàn ṣe ń sọ pé àwọn fẹ́ lọ, àwọn fẹ́ padà sí ipò tí Yorùbá wà ń gbà yẹn tẹ́lẹ̀. When we were there then, à ń gbádùn o. Ìwọ̀nba tèmi ìgbọ́njú báyìí nígbà náà o, ìgbà mo ń ṣàdúrà kírú ayé yẹn padà wá. Oh God, Ọlọ́run má jẹ́ ká jìyà o. Wàláhì, ìyà ló kù tá à ń jẹ Nàìjíríà sí tá a rò pa à ń jẹ nǹkan kan. Ní ìgbà yẹn, mo rántí tá a bá ti school dé, a máa lọ ra géṣà. Èló ni? 6 kọ́bọ̀. A máa lọ ra géṣà, a máa dín pápápá àti dé, àti fi ń jẹ rice. Èló wá rice ọ̀hún? Mummy wa ti bá wa bù sílẹ̀ nígbà tá a bá lọ school, tá a bá ti dé o. Ìgbà míì tá a bá dẹ̀ fọwọ́ rà, a máa lọ sọ́jà lọ gbà lọ́wọ́ wọn. A máa dín géṣà yẹn. Ọmọ mélòó ló fojú rí géṣà mọ́ Nàìjíríà sí? Ìjọ wo lẹlòmíì ti jẹ sardine gbẹ̀yìn? Wọ́n pe ẹran kan ní canned beef. Canned beef yẹn, ah, ẹ̀wà kan jẹ́ gbọ́kọ níyì. Kò nídìí pẹ́ ń lọ ẹ̀wà dín àkàrà. Gbọ́kọ níyì yẹn lẹ máa dín, wọ́n ti ṣe sínú nylon, òun lẹ máa fi mògì jọ Sunday, tá a máa fi canned beef mu tíì. That kind of life is the kind of life tá a agitate fún, that we want Yorùbá to go back to that life. Kò sẹ́ni tó fẹ́ dàlúrú, kò sẹ́ni tó ní dandan dandan kí ìlú bàjẹ́. No, we want Yorùbá to go back to that so such life, kí Yorùbá tó máa enjoy irú enjoyment yẹn. Ká fi àwọn tí wọ́n ready la ẹ wo bó ṣe ń náwó wà. Kò sí tó jẹ́ kí irú eléyìí ṣẹlẹ̀ torí ìkọ́mọlùbọ́ ni. It is not working. Some are murmuring, some are suffering, and some are enjoying, some are celebrating ni. Àwọn kan wà ní ìbànújẹ́, ní ìpayín keke, wọ́n sunkún. Àwọn kan dẹ̀ wọ́n celebrate, inú wọn dùn, wọ́n jó, wọ́n yọ̀. Ṣé irú ẹ̀ ní ká wá wà títí tí ni? Ẹ lọ sample opinion, ẹ lọ sample àwọn èèyàn káàkiri ní ìgboro, ẹ rí graduate 1 million tó ń fẹsẹ̀ gbálẹ̀ kiri. It is only 2 out of 1,000 ló máa ní lucky, ló máa máa ṣiṣẹ́ tó mówó dáadáa wá fún. Out of 1 million, ẹ rí 300,000 tó ń gba salary pé mo ti ẹ̀dúpẹ́ pé mo rí ibi jí lọ, mò ń bọ̀, tó ń gba nǹkan tí wọ́n gbọ́dọ̀ máa fi fún ọmọ primary school lóṣù. Nígbà tó di graduate, Tí wọ́n san ₦10,000 fún lóṣù kan for a whole 30 days, 10,000. A wá rìn, á rìn ní 2 kilometres kó tó débi tó ti máa ṣiṣẹ́. Á rìn 2 kilometres bọ̀ kí 10,000 yẹn lè tó ná. Tell me, a whole graduate, ó jìyà primary school ọdún 6, ó jìyà secondary school ọdún 6, ó lọ university bóyá ọdún 4, bóyá ọdún 5, kò tiẹ̀ nítorí ìdí ò tiẹ̀ matter most mọ́ sí. It doesn't matter, ṣáà rí ibì kan forí lé. Àwọn ọmọ tí wọ́n lẹ́tà dẹ̀ lásán báyìí náà máa kọ fún àwọn ọmọ tí wọ́n lọ́fíìsì tó máa fi gbà wọ́n sí the best organization. Àwọn lè máa bá Central Bank, àwọn lè máa bá Shell Petroleum. When beggar dies, no comment sing. Eh? Ọmọ mẹ̀kúnnù lẹ lè lo bó ṣe wù yìí. Ẹ wo Ghana, ẹ wo nǹkan tí Ghana ń celebrate lọ́wọ́lọ́wọ́. For the first time we have this, for the first time we have this. Every day wọ́n improve. Botswana ńkọ́? Àwọn African countries, they are going far, far, far. Nigeria is coming backward. We are moving backward every day. Àwọn tó kù táwa ń jẹ gàba lé lórí lánàá, tá à ń pera wa giant of Africa lé lórí, they are moving forward day in, day out. And yet you said this country is working. Ẹ wo tí Ghana celebrate.
First time in our history, Ghana is implementing one district, one factory. For the first time in our history, Ghana has drones for medical delivery, and Ghana is the world's largest medical drone delivery service. For the first time in our history, Ghana has successfully issued a digital national ID card. For the first time in our history, Ghana has implemented a digital property address system. For the first time in our history, Ghana has mobile money interoperability. For the first time in our history, over 80% of adults in Ghana have a tax identification number. For the first time in our history, Ghana is implementing one district, one hospital under Agenda 111. For the first time in our history, we have digitized passport acquisition. For the first time in our history, we have digitized the process of obtaining a driver's license. For the first time in our history, Ghanaians can renew their NHIS membership from their mobile phone. For the first time in our history, government is implementing a pension scheme for cocoa farmers. For the first time in our history, Ghanaians were provided free electricity for lifetime consumers for a year during the COVID-19 pandemic. For the first time in our history, Ghanaians were provided free water for a year during the height of the COVID-19 pandemic. For the first time in our history, government has provided free Wi-Fi to 700 senior high schools, 42 colleges of education. For the first time in our history, government has implemented one constituency, one ambulance. For the first time in our history, government has established Zongo Development Fund. For the first time in our history, we have built more roads in our first term than any first term government in the Fourth Republic, and we are continuing. For the first time in our history, we are implementing free TVET, and we have established the Ghana TVET service. For the first time in our history, our government has implemented free SHS. For the first time in our history, Ghana has paperless clearing of goods at our ports. For the first time in our history, Ghana has implemented the Ghana.gov platform.
Hey! Ojú ń tì mí, àbí kẹ́mi náà kẹ́rù mi kí n gba Ghana lọ ni, torí kò yé mi o. Bí mọ́ kí la fẹ́ ṣe ti Ghana la rí tá à ń sọ yẹn. Àìmọye African countries, àwọn kan invent, bóyá ọ̀dọ̀ implement ní kí n sọ, rail tó jẹ́ pé electric rail, electric train ni wọ́n rà wọlé. Òun fẹ́ rántí country yẹn, bóyá Equatorial Guinea àbí country kan ṣá, African country.
Yàtọ̀ sí manual táwọn ò tí ì tó ṣe yìí, tó jẹ́ Fúlàní tó ń pa wọ́n mọ́ bẹ́ẹ̀ yìí. Ìtú táwọn Fúlàní lọ pa Kaduna yìí, ayáwó ṣe ni o. Rail yẹn, ayáwó ṣe ni o. Wọ́n ti fi bọ́ǹbù tu yọ dànù báyìí o. Àlọ́yáwó China ni o. Àwọn Chinese ló wá bá wa ṣe o. We shouldn't forget, gbèsè yẹn sì wà lẹ́ o. Gbogbo àwọn tá a dẹ̀ sọ ìpátá ni wọ́n lówó l'abroad. Owó tó yẹ kán fi túlù ṣe, wọ́n kó lọ lóyìnbó. Gbogbo tí mo kà kalẹ̀ yìí, ẹ bira yín léèrè: is this country working for you? Ṣé inú yín dùn sí bí ìlú ìṣèrí? Ló fa ìbéèrè àkọ́kọ́ tí mo fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí o. Tó bá jẹ́ inú yín dùn sí, ajẹ́pá lábòsí nìyí, ajẹ́ ká èèyàn nìyí. Tí inú yóò bá dẹ̀ dùn sí, ajá lábòsí nìyí. Torí pé tínú yóò bá dùn sí, ó yẹ kẹ́ ẹ ṣe tí Yorùbá tá a máa fi padà sẹ́sí àárọ̀, tá a máa fi padà sígbà tí nǹkan dùn fún wa, tá a máa fi padà sí ìgbà tí owó wà débi pé a tún lọ fowó kọ́ Cocoa House. Gbogbo kòkó tó ń lò, tí wọ́n ń gbìn nílùú wa, wọ́n fi ń ṣe nǹkan sílùú wa tí oríṣiríṣi ló wà, chewing gum, Bournvita, nílò, gbogbo àwọn nǹkan rọrùn. Ní táláboyún bá tún bímọ sí hospital, wọ́n á tún fún un ní oògùn wálé. Aláboyún ò nídìí kó fowó. Àwọn aláboyún wa ló fowó wọn rẹrù ọmọ sí i. Gọ́fìmẹ̀ntì ló rẹrù ọmọ ń gbà yẹn nígbà Yorùbá dá wà. Ẹ̀yin tẹ́ ẹ bí wa, ẹ rántí, ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ọ̀rẹ́ tàtíyà tèmi gbà wálé, mo rántí pé mo múnú ẹ̀ tí gbà tí wọ́n bí àwọn àbúrò tèmi, ọ̀rẹ́ tà ńláńlá, ike ẹ̀ round báyìí ni, ńláńláńláńlá ni. Wọ́n á dẹ̀ tún fún wọn ní milk, àwọn milk, original milk ìgbà yẹn. Wọ́n á tún fún wọn Peak milk, wọ́n á tún fún wọn l'original Holland ni wọ́n máa fún wọn gbà náà tó máa kó wá. Aṣọ ńkọ́? Tó wẹ̀ ńkọ́? Aṣọ ọmọ kéékèèké, aṣọ ọmọ òkókó, hospital ni wọ́n ti máa kó fún aláboyún. Tó wẹ̀ tí wọ́n máa fi gbé ọmọ, hospital ni wọ́n ti máa kó fún aláboyún. Ṣé báwọn kan ló ń rà gbà yẹn? Ṣé bíbì kan nílẹ̀ Yorùbá ti rí owó ń gbà yẹn? Ẹ rí gbàtà kọ́mọ lùbọ́ tán, gbogbo ẹ̀ dàrú. Ẹ bá dé hospital sí, ẹ bá wọn kan lórí páálí nílẹ̀ẹ́lẹ̀. Wọn ò rówó hospital san ni o, wọ́n dẹ̀ ti bímọ. Wọ́n bá rówó yẹn san, ibi tó máa kú sí ni tọmọtọmọ kókó lọ́wọ́. Wọ́n á ti lé wọn kúrò lórí bẹ́ẹ̀dì, wọ́n lé wọn sílẹ̀ lẹ̀, wọ́n máa fi páálí sùn. Ibi táyé bàjẹ́ délé nìní nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ nígbà kan, àní wọn kì í sanwó. Ìjọba ti ṣe gbogbo ẹ̀ lẹ̀. Wọ́n ń ṣe láwọn ìlú òyìnbó ń sìn náà, wọ́n sì ń ṣe láwọn ìlú òyìnbó dì sí. Why is it no more working in this Yorùbá land? Nítorí pé a ti kọ́mọ lùbọ́ ni. Yorùbá ń ṣe tẹ́lẹ̀, I enjoy irú facilities yẹn tẹ́lẹ̀. We want to go back and be enjoying such facilities now. La ṣe ń sọ pé let Yorùbá be on their own. Oníyanṣe ọlọ́kàṣe, gbogbo wa la ṣe wọn o, gbogbo àtàbá wa o. Ṣe wá rọ́bẹ̀ tí mo sì ò ní mo ti gbé lẹ́yìn. Ṣó dùn nù tiẹ̀ ni? Ṣé ó dùn mọ́ ẹ lẹ́nu ni àbó korò lẹ́nu tiẹ̀? Tó bá kan lẹ́nu ẹ, mọ̀ pọ́ ta Yorùbá ni ẹ. Bí tí mo sọ yóò bá dùn mọ́ ẹnu, mọ̀ pé ó wà lára ọ̀tá Yorùbá. Àmọ́ bí tí mo sọ ìbá dùn mọ́ ẹnu, jẹ́ rí inú comment yẹn pé inú mi dùn sí. Jẹ́ rí inú comment yẹn pé dandan ni ká gba Yorùbá nation. We should go back to our country tí wọ́n gbà lọ́wọ́ wa, which is Yorùbá country. Ní ìgbà tá a wà ní Yorùbá country, gbogbo tí mo portray yìí ló ṣẹlẹ̀ sí wa ní dáadáa. Ó dẹ̀ wù mí ká padà síbẹ̀. Ọlọ́run á ṣe dáadáa fún wa láyọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán.